Agbàgbé ní yàtọ̀ díẹ̀, torí à ń sọ̀rọ̀ nípa jùjú léni, à ń sọ̀rọ̀ nípa fújì, à ń ṣàpàlà léni. Hip hop tiwantiwa ń bí la fẹ́ sọ. A fẹ́ sọ nípa Nàìjíríà hip hop, orin tiwa, orin ṣèwọ́ṣèwọ́ tó jẹ́ pé ó ti wá di nǹkan tó jẹ́ pé ó káàkiri àgbáńlá ayé, táwọn èèyàn ń gba millions, tó ń gba billions. Ẹ jẹ́ ká padà sẹ́yìn díẹ̀. Ẹ jẹ́ ká mú láti ilẹ̀ bó ṣe bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bá ṣe máa ń sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lénìí náà, àwọn nǹkan ló ṣiṣẹ́ yẹn tó fi débi. Ìtàn dẹ̀ ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀dọ́ wa tó wà ń sin wọn tẹ̀ nítàn kankan. Nǹkan tọkọ̀ rí sí náà lọ ń délé lórí tọ́dẹ̀ ń gbọ́dẹ̀ ṣe pàtàkì ká ẹ jẹ́ ká ara wa lọ. Eléyìí wà ń ṣètò àgbàlagbà ni àwọn ọ̀dọ́ gan náà ẹ wá jókòó, torí ẹ máa rí nǹkan gidi dìmú lélẹ̀. Kò gbó lẹ́nu tiwa gan. Àwa náà mọ̀ nípa ìdí ẹ̀ o, a mọ̀ nípa ní ṣókí, àmọ́ torí ẹ̀ la ṣe tọ̀wọ̀n ẹ̀gbọ́n wa wá. Tó jẹ́ pé tó bá ń sọ nípa Nigerian music industry, àgbà ọ̀jẹ̀ ni gbogbo alamọ Kennis Music. Akí bàbá wa Kenny Ògúngbè, Díwọ̀n Adé, ẹ̀gbọ́n wa náà Àìdí Akínyìn, fúnṣẹ́ takuntakun tẹ́ ti ṣe. Àmọ́ wá ní èèyàn wa kan náà tó jẹ́ pé àwọn gangan ló wà lẹ́yìn òrò ẹ̀ tó rò fi ń ké bọ́ ṣe bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tíbi tó délé ní ọmọ nǹkan wọn. Ẹ̀yin tẹ́ bá jẹ́ pé industry lẹ́wà, ẹ mọ̀ wọn. Àmọ́ tó bá jẹ́ pé ẹ̀ ń ṣe ní industry bá kan náà, ó pọ̀jù kẹ́ ti rí wọn rí náà. Bàbá wa Délé Ẹ̀sán. Àmọ́ ẹ̀yin tẹ́ bá jẹ́ pé ẹ wà nílé gangan, bàbá nẹ̀ bàbá mi. Sálàáfíà ni sà.
Àlàáfíà lè bá wa.
Mr. Babanẹ́. Ẹ̀ríkẹ́yìn mo wá wálé ní.
Ó káàbọ̀.
Torí mo fẹ́ ká fọ́ sí wẹ́wẹ́ nípa mísíkì Nàìjíríà gangan.
Ẹ á fọ èyí tá a bá lè fọ.
Èyí tá a bá lè ṣe.
Fọ ẹ.
Ẹ kọ́ kí gbogbo àwọn fáǹsì yín náà sọ́kọ̀ àwọn tó mọ̀ yín mọ̀ yín, àmọ́ wọn ọmọ ọdọ́ mọ̀ yín yẹn, ẹ kí wọ́n pẹ̀lẹ́ wà lórí ètò ilé ní sà.
Alright, a kí gbogbo àwọn ará ilé o. Àwa la fẹ́ sọ èyí tá a fẹ́ sọ ń bí lẹ́nìí. Èyí tá a bá mọ̀ náà ni o, èèyàn mọ̀ tọ̀tàn. Bọ̀bí táwa náà bá mọ̀ dé, à á sọ fún yín.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ṣé bẹ́ẹ̀ ṣe wá ń dàgbà yẹn, ṣé entertainment yìí, ṣé àwọn èèyàn ta ló mọ̀ nípa entertainment? Báwo ló ṣe di pé ẹ wá di pé ẹ fẹ́ràn entertainment, ẹ fi wá darapọ̀ mọ́ Bàbá Kẹ́kẹ́? Mo fẹ́ mọ ìpìlẹ̀ yín, ṣé nǹkan tẹ kàn school nìyẹn, nǹkan kan mọ́ra wọn ni ẹgbẹ́ mi wọ́ bẹ̀.
Ẹ nígbà tí mo ṣe tán ní secondary school, mo ṣiṣẹ́ díẹ̀ ní Nigerian Airways.
Nigerian Airways.
Yes.
Okay.
From Nigerian Airways, àwọn èèyàn lọ sí lóyìnbó, it was easy for us láti lọ ṣeré. Ìgbà yẹn gan nǹkan dà tó yẹ pé a máa ń lọ, a máa kúrò níbí ní alẹ́ Friday, a máa lọ ṣe party ní London, ₦3 ní ticket. A máa lọ ṣe party ní London, a kúrò ní London ní Monday morning, a wọ plane, a wá resume ní kíní. So to cut the
Bàbá náà, yìí tẹ̀sán yẹn tún sọ bóyá ẹ̀ ń ṣe kí ni, ẹ máa lọ ṣe party, ẹ máa kúrò lẹ́kọ̀ọ́.
Ní Friday night.
Ẹ lọ sí London.
A lọ London lọ ṣe party, ₦3 ní ticket as a staff, so kò cost wa anything.
Ẹ wá dé láàárọ̀ Monday.
Adé láàárọ̀, a kúrò lóẹ̀ láàárọ̀ lálẹ́ Sunday, àwa resume. Tó báyọ̀ máa ṣe ń bọ̀ láti ibiṣẹ́, àná ń bọ̀ láti airport.
Lóòótọ́.
A kàn máa land àní airport náà láti ṣiṣẹ́, so a kàn máa land ní àwọn airport, so a kàn Ah, ₦3.
Sórí ẹ̀ náà ti ṣẹlẹ̀ ní Nàìjíríà táwa yìí.
Even ìgbà tẹ́ ẹ gan, ₦800 ní ticket ẹni tó bá fẹ́ sanwó bọ̀, torí pé àjẹ staff, ₦3. Ìgbà tó máa lọ sí America, ₦3 ni mo san. So it was easy like that.
Ẹ̀yin lẹ ti gbádùn Nàìjíríà dáadáa.
A dollar. Ìgbà tó máa lọ sí school America, èmi fúnra mi mo sanwó school mi. I went to a college 2 years ní máa san. Owó tí mo san college for 2 years kò tó ₦2,000 because a dollar was 67 kobo. ₦670 make $1,000. So ìgbà tí mò ń lọ, mo kó ₦5,000 dání, mo lè ṣe ní 1 to 1 ní Yankee, ₦1 to $1. Wẹ́ẹ́ máa ká sunkún, ẹ ká gbàgbé yẹn.
Ṣàmìlì tó jẹ́ ń sìn.
Ẹ bá àdúgbò yẹn bá lọ bẹ̀rẹ̀ ọ́.
Àṣàtẹ̀ ní ibi over 1,500.
Má wáìn, má wáìn, má wáìn.
Ká tẹ̀síwájú, mo ń gbádùn yín, bàbá.
So ìgbà tí mo wá lọ, mo lọ sí America, mo wá lọ ṣe radio and TV broadcasting. Aha. So when I came back, LTV ni wọ́n kọ́ ti ṣiṣẹ́. Ìgbà yẹn ni wọ́n bẹ̀rẹ̀ LWT, LWT, Lagos Weekend Television. So táwọn yẹn kan wá sọ sí pé bóyá AIT ló kọ́ bẹ̀rẹ̀ 24 hours. No, Lagos Television ló kọ́ bẹ̀rẹ̀. They call it Lagos Weekend Television. So bàtẹ́ ìbí ń dé, ọ̀bọ tó ń ṣe, wọ́n máa ń ṣe musical show, Lagos Weekend, LWT musical video show. Bọ̀bọ́ yẹn ń lọ, òun fẹ́ lọ sí America, èmi láti America. So ó béèrè àkí ló ṣe làmì, èmi náà ṣe young boy, báyìí ló ṣe ń lọ, wọ́n ṣe ń lọ máa rí èmi ṣe dé. So at that time it was easy. ₦600 ní salary mi.
But nǹkan tó wá dùn bẹ́ẹ̀ ni pé all the record labels ni mo wà lórí payroll wọn: EMI, Tambasi, Sony, different whatever.
Nígbà yẹn.
Nígbà yẹn. So tó máa ti ní any record, kò dẹ̀ sí phone, so máa lọ síbẹ̀ every week in case any artist bá ti jáde, wọ́n á lọ máa gbà, máa play lórí LWT, wọ́n á lè fẹ́ mi ní Videos.
Videos àbí?
Gbà yẹn à ń lo U-matic, kó tó di pé VHS wá dé.
Bí àwọn artist wo lẹ́ ń sọ yẹn? Torí ẹ ti gbé wa wọ history báyìí.
À ń Àti ọbẹ̀ àwọn ọrú Christiana Essien Igbokwe, Michael Cree, Alex O, Alex Zito, Mandators, Majek Fashek, all those ones. So àwọn yẹn ló wà ń gbà yẹn.
Gbogbo àwọn baba Raskimono.
Yes, àwọn yẹn, those are the ones that is, àwọn ló wà ń gbà yẹn. So gbà tí mo kúrò ń bẹ̀, LTV ní
So ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ foundation pé kẹwàá lórí payroll yìí táwa náà ń ṣe tẹ́ pé every kìíní.
Bó ṣe wà ní Ó wà ń lo òyìnbó náà o.
Bàbá náà. Tọ́lá àwọn ọ̀dà máa wọ pé àwọn ẹ̀gbọ́n tó bẹ̀rẹ̀ gbogbo level yẹn.
No, àwa náà bá ń bẹ̀ ní Priola and Payola.
Ẹ̀yin náà tún bá ní.
Abani kò sí nǹkan kan tuntun lábẹ́ ìrùn mọ́. Everything change ni. So nígbà tí LTV wá ní issue, they couldn't, wọn ò lè sanwó. Fortunately, AIT wá spring up as the first independent television. Mi ò, because ariwo yẹn ti pọ̀ jù, so I didn't even apply. So but mo kàn ṣáà, mo wá ń ṣiṣẹ́ mi, mo cousin mi kan ṣe printing, mo bá ṣe jámájámá.
Ẹ tẹ Fi TV lẹ̀ ń gbà yẹn.
Fi TV lẹ̀. Ọ̀rẹ́ mi kan ó ṣẹ̀ wáyé láìpẹ́, Ṣọlá Adéwùnmí, we used to work together ní LTV. Òun wá ti lọ sí NTA, from NTA lọ sí OGTV, OGTV wá apply sí AIT, òun náà fi jẹ programs manager. So wọn ò wá anybody tó lè ṣiṣẹ́ ní control room, wọn ò gba anybody. Ó dàgbà tí wọn ra mọ́tò, kò mọ mọ́tò wà, kò dẹ̀ gba driver. So gbàtọ́ wọn sọ pé àwọn ọmọ àléyàn wà nípa àmúléyàn kan tó lè ṣe, because àjọ ń ṣe ní LTV tẹ́lẹ̀ ni, tó dẹ̀ yẹ pé control room ló ti ṣiṣẹ́. Bó ṣe wá pè mí nìyẹn pé, "Alright, ọmọ, mo níṣẹ́ fún ẹ o." Ìgbà yẹn dẹ̀ ní wọ́n ti sọ mí di staff ní LTV kí ló mo kúrò. ₦3,000 ni mò ń gbà, level 8 officer. Bàtí AIT máa bẹ̀rẹ̀ fún mi, wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú ₦20,000 per month. First salary, mo fẹ́ ya wèrè pé, ah, kí ló ṣẹlẹ̀? Ṣé mo lọ ta tẹ́tẹ́ ni? So in between, mo meet àwọn Kẹ́kẹ́ and D1, because radio làwọn wà, but Kenny was the GM of both radio and TV. So I was not, wọ́n ṣe AIT Jams.
Wọ́n ti ń ṣe AIT.
Wọ́n ti ń ṣe AIT Jams nígbà yẹn, nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀.
But that was a big program. It was like the biggest program nígbà yẹn náà ẹ̀ ń gbà.
Because it was like even that time wọn tó bá tá artist bá wá tí ò bá ní fídíò, ibẹ̀ yẹn láti máa shoot bí mí ní ipò kọ́kọ́ pọ̀ ìyẹn la máa wá cut, la máa play lórí afẹ́fẹ́ until tó yẹ kí wọ́n bá rówó ṣe.
Ọmọ kí táwọn ẹ̀gbọ́n bá ti wọ̀ wọ́n fúbù ọ̀wọ́n designers yẹn.
For us by us.
Wọ́n já
Àwọn ragla.
Nìyẹn.
So ó wá ní producer àwọn kan, Baba Kura Abajato, ó wá fẹ́ travel, ó dẹ̀ mọ̀ pé mo like music, ó wá bá mi pé, "Délé, na you go help me do this o." So bí ṣe meet wọn nìyẹn. So dáa ti ń sọ̀rọ̀ pé, ah, blah blah blah, wọ́n ní, ah, Yankee, ah, mi náà yẹ mi náà lọ school Yankee. Wọ́n ní gbogbo wa, wọ́n náà wà ní Orleans. Ah, mo ní wà ní Chicago, mo ní máa ní Orleans, àwọn máa ń gbèwé ní New Orleans gbà yẹn, but that's another story. So àfa synergy yẹn wá.
Ó wọlé dáadáa.
Ó wọlé dáadáa. So mo bẹ̀rẹ̀ sí bá wọn produce.
Show wọn gbà yẹn.
Show wọn gbà yẹn. So nígbà tó máa di pé bóyá à ń ṣe lọ, à ń ṣe lọ, in between náà ni Kenny's Music bẹ̀rẹ̀. But torí pé Kenny ò ráyè dáadáa láti fibẹ̀ yẹn lẹ̀, because it's something business tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, o lè gbọ́ kùkù òjò kó lọ dami agbádá nù. So wọ́n wá fi Kenny St Brown gbé kó máa manage Kenny's Music, but àwọn ń fi AIT àti kinní, wọ́n fi ń ta ọjà tó bá wà, bóyá ẹ ká ṣe fídíò, a máa bá wọn promote ẹ, a máa ṣe interview fún wọn. So Kenny hold on music label, àwọn ṣe promotions, all that kind of. So in between, either direct or indirect, so wípé mo wà lórí AIT Jams and AIT la fi ń polówó kinní yẹn, then mo tún wà ní control room, so yọtí tí n bá sí kinní kan, so mo wà incorporated fún
Gbogbo ẹ̀ bó ṣe lọ yẹn.
So gbàdúrà wá dípò àwọn náà fẹ́ kúrò ní AIT, tó fẹ́ dá dúró, wọ́n wá pè mí, à ń lọ gamble ni o, pé tó bá dẹ̀ jẹ́ ọ, fine, tó bá jẹ́ ọ, Yankee láti wá, àgbọ̀npálẹ̀ wa, á dẹ̀ padà sí Yankee. And that's how we started Prime Time Africa. Akọ́ bẹ̀rẹ̀ sí Prime Time Jams. Later, àgbà tó wá di pé ó wá ń tàn lọ sí other African countries, that was the Prime Time Africa. Then àdúpẹ́ lọ́wọ́ lẹ́yìn, Kenny ti wà before Prime Time. So in between, bá ṣe bẹ̀rẹ̀ sí ṣe, bá dẹ̀ ṣe ṣe up to tomorrow, and bá dẹ̀ ṣe máa ń sí ibi tá a wà yín sìn is Kenny's FM, ara ọmọ tí tó bí Káàkiri náà nìyẹn.
tó bí náà ni. Tó bá ń sọ pé nǹkan tó redefine ní Nigerian music industry, Remedies ṣe tiwọn.
Wọ́n ṣe é for life mọ́ àbẹ́, àmọ́ à lè kóyàn ìbáṣepọ̀ Innocent Idibia àti Kennis Music, à lè kóyàn wọn kéré, torí nǹkan tó ṣẹlẹ̀ lọ́dún ìgbà yẹn náà pé foundation ní music industry náà, torí ibi tó wọn orin yẹn dé, táwọn iṣẹ́ yẹn dé. Ẹ bá mi sọ bọ́rọ̀ Two Face Idibia bó ṣe wáyé tó di bọ́wọn náà darapọ̀ mọ́ Kennis Music.
Everybody mọ̀ Two Face, Plantation Boys, ẹ̀gbọ́n pẹ̀lú Blackface wọn kọ́ bẹ̀rẹ̀. In between, Face join. The same thing that happened to Idris happened to them. Wọ́n split. Nígbà tó dẹ̀ lọ, Kenny wá sí, àbí Tony, àbí Two Face wá sí ọ̀dọ̀ Kenny.
Lóòótọ́, wọn kàn sọ pé dà ń pé bàbá kẹ́kẹ́ Kennis gangan ló lọ da ẹgbẹ́ Plantation Boys ló ń pé.
In any group, gbogbo àwọn group àti even ti tìlú òyìnbó, àwọn kí ló ń pè, Beyonce, Dynasty, Destiny's Child, àwọn Fugees, wọ́n lọ at last. So groups, most time groups, àwọn band boys groups, àwọn ti Justin Timberlake, they used to be in a group. Ó máa lọ, ó lè jókòó síbì kan. Ọmọdé ni máa grow. Tí wọ́n bá lọ́mọ ńlé, tó bá yá, á wọ yunifásitì, tó bá lọ, tọ́lọ́ bá ṣe, tó bá máa, á máa rí bí ó tiẹ̀ má rí gan, á kò ń lé ẹ̀dá, á lọ dá lọ.
Máa ṣọ wọn kankan.
So àti ìjọ tó bá ti bímọ yẹn ló máa ti fi back ọ̀bẹ máa pé ọmọ yìí ó fẹ́ o kọ̀, ọmọ yìí máa lọ́jọ́ kan. So ká máa sọ story pé èèyàn kan ló ba kinní kan jẹ́ kinní kan.
Gbogbo tẹ̀ sọ pé nǹkan tó So lẹ́yìn tó break ẹni, Two Face wá di pé ó wá bá bàbá Kẹ́kẹ́.
Ẹ nu àwọn èèyàn máa sọ̀rọ̀. Ó wá bàbá Kẹ́kẹ́ pé at that time, bó ló fẹ́ lọ, we are the leading record label. Tony, ó ti bá Tony ṣe ọmọdé mẹ́ta, ó ti bí Tony ṣe blow, Idris ti ṣe kí n gbà yẹn.
Orin
So òun náà wà pé, ah, follow no road now. So he came here and he brought his song.
Ṣó ti ṣiṣẹ́, ó ti ṣiṣẹ́ wá ń gbà yẹn?
Ó ti ṣe àwọn iṣẹ́ kan bọ̀, kò tí ṣe gbogbo ẹ̀ tán. Wọ́n ṣe collabo, wọ́n parí iṣẹ́ yẹn tó kù, other kind of. Nígbà tó kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, iṣẹ́ yẹn gan ò kọ́kọ́ tà initially.
Ìyẹn ni Face to Face album.
Yes, kò kọ́kọ́ tà. Òun kan fẹ́ ṣe pé, ah, bóyá kán bá ìkíní yẹn off, kẹ́ni wà ní kò ní sùúrù, with time ó máa tà. And 6 months after, it's like wildfire, was all over the whole place, and ó wá ń lọ, ó ń lọ, ó ń lọ, ó ń lọ. Bọ̀kọ́ tó yẹ kí ọ̀rẹ́ kíní yẹn wá yẹ kó dùn dáadáa. At that point in time tí Two Face ń reign ní Nàìjíríà yẹn, MTV fẹ́ wọ Africa, so they are now looking for which artist to use. Initially they picked four artists. I can't remember the four, but I remember with blessed memory Lebo Mathosa in South Africa, Two Face West Africa, mi ma àwọn méjì tó ń mú from other two African countries. Níbi tí wọ́n jẹ́ àwọn mẹ́ẹ̀ta tó kù lẹ̀, wọ́n mú Two Face. So they started selling Two Face. They started selling Two Face all over Africa. They take from different countries to different countries. Wọ́n ṣe ń gbé Two Face lọ yẹn, either direct or indirect, wọ́n ta Kennis Music, wọ́n ta Prime Time, because àá náà tẹ̀lé wọn lọ record.
Wọ́n ta Nigerian music.
Wọ́n ta Nigerian music, wọ́n ta Nigeria as a whole, because they are putting Nigeria on the map. When you see an artist that come, who is this person? Where is he from? Nigeria. So indirectly, so Two Face, MTV Base and Kennis sold Nigeria, either direct or indirect, to different African countries through music. With all due respect to Wizkid, say my music travel without no visa. Orí máa lọ tó dẹ̀ ní wọn. So that was maximum respect to MTV Base. They might not know what they did.
Wọ́n kópa gidi nígbà yẹn.
Wọ́n kó gbàgede. Ó help wa láti move, because we would not have be able to spread that music like that. But they have the manpower, they have the money to spend. They were not paying anything serious, but they were doing that exposure up and down. So he helped Nigerian music, he helped Kenny's music, he helped Two Face.
Orin African Queen yẹn, kí lẹ fẹ́ sọ nípa ẹ̀? Mr. bá ń sọ ń pọ̀, òun ni tó jẹ́ pé tó dà ń pé jẹ́ number one tó ṣiṣẹ́ fún kí ni African Queen. Ẹ sọ nípa ẹ̀, ẹ sọ nípa orin kọ́sẹ̀ yín lẹ́ mọ́ bórin yẹn ṣe dé, ẹ̀dẹ̀ mọ́bi tó dé. Tell us about the African Queen song.
Tó bá ní pé èèyàn ò ní kú láíláí, not that pé èèyàn ò ní kú, but your works will live after you. Yes, orin yẹn, orin tó máa tà tí Jésù máa fi dé. Because àwọn orin kan wà tó yẹ pé Ọlọ́run ti bless, tó yẹ kó máa tà, and there will always be African Queen. Be with all due respect to Wizkid and Beyonce, just like a brown skin girl, those kind of song like J1 this year. Àwọn orin kan wà tó yẹ pé why, okay, they are evergreen songs. So that song is an evergreen. And with all due respect to Blackface, good lyrics, because he wrote that lyrics, good lyrics, and it's a song. So that song went.
Bàbá náà, ẹ̀yin náà tún sọ, ẹ̀yin náà tún confirm ẹ̀ pé he wrote those lyrics, the African Queen lyrics.
Yes, he did. We respect. There's some things that wọ́n fún ní, yes. Even when the song was used For movie.
Fún movie.
They gave him a percentage. I think they gave him 10%.
Kò ṣe wá Ever admit nǹkan kan bí nǹkan kan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ àbí nǹkan kan?
Mo black face náà, gbogbo ẹ̀ ló Gbogbo ẹ̀ ló ń jórin black face o.
Ọjọ́ níjọ̀gbọ̀n àbí?
Tó bá gbẹ́ngbẹ́ngbẹ́ and look at this song you stole it. Ọlámídé ti jórin ẹ̀, ẹ̀ ti jórin ẹ̀, so mi fẹ́ fà wàhálà. So
So ẹ̀ náà ń sọ mí pé ẹ So Two Face not recognize ẹ̀.
Wọ́n recognize ẹ̀. No. Yes, Two Face not recognize it was part of the Two Face, I mean, Mobia Two Face is sorry, but from the story I heard, he might not write 100%, but I think he wrote whatever. He did his own version of African Queen.
Yes, he did, he did.
So he did. He wrote African Queen, and it's a good lyrics. And the song went further to America. Even when they used it at what America lo as a soundtrack, they didn't know that that song was from Nigeria. They thought maybe it was somebody from Caribbean. Orin yẹn gbé wa lọ sí Jamaica. So like the song was big all over the Caribbean. When they were doing posthumous birthday of Bob Marley, six of us náà gbé lọ sí Jamaica. 16 hours flight, 9, 9, 6 hours to London, 9 hours from London to Jamaica.
Bàbá náà ṣe lọ jàmú yẹn.
Wọ́n lọ Jàmú.
Wọ́n nílùú yẹn dùn.
Ẹ ṣe wọ́n tó wá ṣe ní kó Ó dùn, ó dùn, ó dùn.
Mo béèrè ní.